Babájídé, stop. Stop. Why tó ṣe ń ṣe báyìí? We had an agreement. Babájídé, mi like nǹkan tó ń ṣe o. Ó dẹ̀ wá ń ṣe bí ẹni pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀. No, tell me, ìgbà tó ń ask me out, did I not tell you that no sex until it is right? Ṣé mi ò sọ fún ẹ?
You did, but.
So why you disturbing me?
Ẹ ṣe wọ́n pé ọkùnrin ni mí, kò ṣeé fi sára kú náà. Ẹ ara ń ṣégi. Please. Okay, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Let me just put the cap.
Excuse me, what cap? Àwọn wo ló ń kíra wọn?
Mo mì pé kókò wọlé mi ní wọnú tó máa kọ̀ dúró sẹ́nu ọ̀nà kókò.
Jide, stop! Listen to yourself. What are you saying? Now, ṣo mọ̀ pé nǹkan tó ń ṣe yìí, òun fún mi ní graphics, as in like, ó dàbí pé mò ń imagine ẹni. It's just like you're sexualizing me. No, that is it now. Because even without you getting in, o ti ń fún mi ní visual representation of like bí kò fẹ́ devour me. That's how I'm seeing it.
I'm sorry, but.
Showing now on Yoruba
Wood.